Lójú láìsí ìran, kí lèmi láìsí ìwọ?
Ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá, kẹlẹ́dá yá rẹ̀ sì ẹ lọ o, ilé ọkọ yá.
Yeah. Olúwa bùkún mi, ire ló ní oríire àfirè ẹ̀bùn Olúwa o. Mo bá ọ dúpẹ́, mo bá ọ yọ̀ o, oore ìgbéyàwó tó wọlé báyìí lónìí o. Mo níre ló ní orí ẹ̀yìn àfirè, orí ẹ̀yìn àfirè, orí ẹ̀yìn àfirè. Àgbẹ̀ ní mú ní pàdé aláàárọ̀ o, àlùkò àlùkò ní mú ní pàdé kò sùn lékeleke, àsìmọ́ mú ní pàdé kẹfùn. Ojú ló bá ṣe méjì àwòrán, ẹsẹ̀ ló ṣe méjì àyẹ̀nà, ìbàdí ló bá ṣe méjì àjò kó téńté lórí ẹni. Bùkún mi pàdé ẹ̀bùn Olúwa ni wọ́n bá ṣe rẹ́gì. Mo níre lò ní orí ẹ̀yìn àfìrè. Mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀ lọ́wọ́ Olódùmarè ọba, ọba tí gbogbo jáde nínú ògo, àfogóṣe dẹ̀rùn fún gbogbo góńgóri ẹ̀mí. Kàbí ó mọ̀mọ́ sí, kàbí ó mọ̀mọ́ sí, kàbí ó mọ̀mọ́ sí ọba tó bùkún mi máa ti relé ọkọ̀. Ilé ọkọ ti wáyà o, ojú mi rò wá ọmọ wọn lókè mẹ́sìmù nílé ọkọ yà o. Bójú ò bá ro ojú ro mọ̀mọ́ rẹ̀, bójú ò bá ro ojú ro bàbá rẹ̀, mọ́ ní bójú ò bá ro ojú ro àwọn àbúrò rẹ̀, bójú ò bá wá ro ojú ro àwọn ọ̀rẹ́ rẹ̀. Èmi Òṣùpá Akéwì ni mò ń kí ọ lọ́wọ́lọ́wọ́. Aráyé gbọ́ o, ẹ̀bùn Olúwa ti dẹni tó láyà nílé abẹ́lẹ́jà yẹn lọ́jọ́ òkó jẹ́jẹ́. Bùkúnmi ọmọ Olúwa ṣìnà dáyẹ̀ ẹ̀bùn Olúwa, Bùkúnmi mọ́ gbọ́ o. Alájọkẹ́ mo ní kó mọ gbọ́hùn níwìnrin ọ̀rọ̀ lẹ́nu mi gangan. Bàbá rẹ̀ àti yèyé rẹ̀ ti bọ́ jáwé olúyèrè, wọ́n ní kọ́mọ òye lọ́wọ́ rẹ̀ lákọ̀ lábò. Bùkúnmi wá mọ́ rántí o. Alájọkẹ́ mo ní kó mọ rántí pélé ọkọ, pélé ọkọ, pélé ọkọ, ilé ẹ̀kọ́ mọ́ ni. Mo rántí pé o ọkọ ló lówó orí àsìkò rẹ̀ tó ń dùn yìí. Mo nígbà yín tó ń dùn yìí ò nídìí kíkan lọ́lọ́lọ́ wọn bá ẹ̀bùn Olúwa o. Ó kú oríire tìyàwó ẹ ò ní yàrá yín lọ́lọ́lọ́ wọn bá. Ire ló ní mo lórí ẹ̀yìn àfìrè ọkùnrin àbírò Olúwa bùkún mi Alájọkẹ́ ẹ̀bùn Olúwa mo lóbìnrin àbíyè lọ́lọ́lọ́ wọn bá. Ọmọ wọn lókè mẹ́sì lẹ́kìtì lómìnire lé ọkọ̀ ọmọ arógun yọ ó. Ọmọ lọ́jà òkè, ọmọ lọ́jà òkè, ọmọ lọ́jà òkè nídìí ogun. Ọmọ Fábùnmi ọ̀rẹ́ alájà, ọmọ òkè nídìí ogun o. Ọmọ olókè méjì, ọmọ olókè méjì, ọmọ olókè méjì, ìtakọ̀tàbò lórí ìyá àgbà mẹ́bọ̀kẹ́ la bọ́bọ̀ kú wọ̀lú ayé pé tá a lẹ́ni tí ò bó bá rè dí àgbọ̀n nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wọn lókè mẹ́sì Èkìtì mo lómìnire ilé ọkọ kí bẹ́sàn án sọ́wọ́ Olúwa bùkún mi. Mo ní kí bẹ́sàn án sá ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ọ̀rẹ́ ara yín lẹ́mọ̀ ṣe lọ́lọ́lọ́ wọn bá tán bá wá níta ló ń kọrin èwì sétí gbọ́ rẹ̀. Mo ní o Ọ̀làdàyà sísàlẹ̀ mi jẹ́ Òṣùpá Akéwì làwọn olólùfẹ́ mímọ́ mi sí o. Èmi làfíjọ akéwì tí wọ́n ń wí, àfíjọ akéwì tí wọ́n ń sọ o. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbín o, ọmọ àjẹgbín jẹ́ kara ọmọ àfikàrà ń fọ́rí mu pẹ̀lú mi níbí báyìí o. Pẹ̀lú mi níbí báyìí ni pírọ́dúsà mi Jítù ti ń darí afẹ́fẹ́ o. Kò ní rẹ̀ ọ̀la ilẹ̀ ọlọ́wọ́n bò kúkú níjó sanku.
Ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ.